Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà, ṣá ti máa wojú tó lé, ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni.
Ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ń sọ àdàsùkò yìí, ọba tó ní wá tó lẹ̀ wá tó ní ojú tà ní. A ti wà pẹ̀lú ọ̀kan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n fi ìlú Èkó Ìkòròdú ṣèbùgbé. Wọ́n láwọn ní ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí, pàápàá èyí tó kan ààrẹ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tó gbé wọn dìde náà ní tí wọ́n fi sọ pé àwọn fẹ́ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀, pàápàá ààrẹ, lórí ìran tí wọ́n rí, wọ́n ló ba àwọn gan lẹ́rù. Bàbá, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Reverend Ayọ̀délé Abíọ́dún láti ìlú Ìkòròdú sá.
Kí lẹ arí yín?
Bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ni mo ló gbé mi dìde. Ní ọjọ́ Thursday, mo rí ìran sí ààrẹ orílẹ̀-èdè yìí tó sì bà mí lẹ́rù, tí mo sì rí pé ó nílò tó bá ṣe ṣe kéèyàn ó dé ọ̀dọ̀ ààrẹ láti ní ìkíyèsára, pàápàá ní oṣù June tí ìṣẹ̀lẹ̀ yìí fẹ́ ṣẹlẹ̀.
Tá fẹ́ mú yìí.
Bẹ́ẹ̀ ni sà, tí ó dẹ̀ pẹ́ mọ́.
Báwo lẹ ṣe là? Báwo ni ìran yẹn ṣe wá?
Ìran tí mo kọ̀ rí náà ni wípé mo rí wípé wọ́n kéde wípé ààrẹ orílẹ̀-èdè yìí wípé ọlọ́jọ́ dé bá wọn. Mo wá rí wípé àwọn ológun wa wọ́n fọ́n sí títì. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ pé àwọn ò ní gbà. Ìran tí mo rí nìyẹn, wípé ààrẹ orílẹ̀-èdè yìí wípé wọ́n lọ síbi tí àgbà ń rè.
Àwọn táwọn lọ sí tágbà rí.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ológun wọn náà, sáwọn ológun á gbàjọba ni?
Ológun, ẹni tí mo wá rí ni wípé ológun wà á fàyè gbà wípé kán fi igbákejì kán fi
Wọ́n gẹ́gẹ́ bí òfin ṣe sọ, kán fi igbákejì wọn kán fi.
So mi ò rí igbákejì wọn, bóyá wọ́n fi wọ́n jẹ.
Kí wàá lọ́nà àbáyọ? Kí ni
Ọ̀nà àbáyọ náà ni fún ààrẹ ni wípé láti wákàtí yìí títí wọ oṣù kẹfà tá à ń wò lọ́ọ̀kan yìí, kí wọ́n kíyèsára, tó bá jẹ́ kán sinmi, kán sinmi, kán lọ tọ́jú ara wọn.
tàfẹ́ ń táwọn
Oṣù Júùnù, oṣù July, pàápàá jùlọ on the 8, On the 8 oṣù tá a fẹ́ wọ̀ yìí.
8. So pé ewu ń bẹ.
Ewu ń bẹ, bẹ́ẹ̀ ni sà.
Ló ń gẹ fúnra rẹ̀.
Káwọn ọmọ Yorùbá náà ká gbàdúrà fún ààrẹ.
Ká gbàdúrà fún ààrẹ wa.
Bẹ́ẹ̀ ni sà.
Pé kọ́lọ́run má jẹ́ á rí Ikú òjijì fún wọn.
ikú òjijì. Yes, sà.
Kí wọ́n sì sinmi, káwọn náà fúnra wọn sinmi.
Kán fúnra wọn sinmi, kán lọ sinmi, wọ́n tọ́jú ara wọn.
Ṣé ìgbà àkọ́kọ́ tẹ máa irú nǹkan báyìí sí ààrẹ rèé?
Kó tó dìgbà ìdìbò náà, Olúwa ti gbẹnu wa sọ̀rọ̀. Ó tẹ̀ jẹ́ pé a láǹfààní sí mídíà.
Kí ló báwo lẹ kí ló?
Olúwa sọ pé àwọn náà máa darí orílẹ̀-èdè yìí.
Ẹ̀kọ́ láti tẹ̀ wá jẹ́ káwọn èèyàn.
Ẹ mọ̀ pé ìran wọ́n máa wò pé bóyá Olúwa ẹ fẹ́ jẹun àbí ní tó fẹ́ gbà ló ṣe ń sọ. So ohun tí ó jẹ́ kẹ́yìn jáde, ṣùgbọ́n eléyìí pẹ̀lú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ síwájú, òun ló gbé mi wá ta.
So táwọn èèyàn bá wá sọ pé kí o ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àdúrà ní, ṣé àdúrà tán?
Àdúrà tán àti ìkíyèsára àti ìgbésẹ̀.
Ìkíyèsára.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà.
Àdúrà, ìkíyèsára àti ìgbésẹ̀.
Àti ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tó lè yanjú
ìṣòro tó ń wá wájú ààrẹ ni.
Ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Reverend Ayọ̀délé láti ìlú Ìkòròdú.
Nọ́mbà wọn lè pè sí?
Àwọn lè pè mí sórí nọ́mbà yìí: 08060430089.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080604389.
Ọ̀rọ̀ náà lè gbọ́ látẹnu wòlíì, wọn láwọn ríran sí orílẹ̀-èdè yìí, àwọn ríran sí ààrẹ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọn lọmọ Yorùbá làwọn náà. Tó ṣe pé gbogbo àwa Yorùbá pátá kárí pé a fi àdúrà ran ààrẹ wa lọ́wọ́ pé ká má rí ká má gbọ́ aburú nípa wọn, kí àwọn ológun kí wọ́n má sì gba ìjọba. Tí ẹ kò sáà sí pé bí ìjì ja Nàìjíríà?
Ìjì ò jà, bó ti jẹ́ pé wàhálà ṣẹlẹ̀ táwọn èèyàn fọ́n síta. So ìmọ̀ràn tí mo tún fẹ́ fáwọn èèyàn náà ni wípé kí wọ́n róúnjẹ sílé. Kán róúnjẹ sílé. Mo pé wàhálà yẹn ṣẹlẹ̀ táwọn èèyàn fẹ́ gbà.
Kò tó mẹ́mìí yẹn lọ.
Kò mẹ́mìí èèyàn lọ, but àwọn ológun gbébọn síta.
Síta.
Bẹ́ẹ̀ni.
So ṣé Nàìjíríà wá bọ́ sọ́wọ́ ológun padà ni?
Ẹni tí mo rí ń tọ́ka kó wájú mi náà nìyẹn.
Ẹ sáré.
Wọn ò sọ, wọn ò fi hàn mí bóyá wọ́n gbé fún.
Àwọn continue bí àwọn continue.
Bẹ́ẹ̀ni.
Láwọn pé àwọn ológun láwọn ò ní gbà kí.
Àwọn èèyàn náà báwọn ò ní gbà, àwọn ológun á bọ́ta. Wọn á kó bọn síta.
Ọlọ́run jẹ́ ká rógún Nàìjíríà ní wàhálà Nàìjíríà. Ọlọ́run fún ààrẹ wa ní ẹ̀mí gígùn, Ọlọ́run fún wọn lágbára, Ọlọ́run fún wọn ní àlàáfíà.
Àmín.
Sí ti lélẹ́yìí kan sí ẹnu gbẹ́rẹ́ pàkọ́ náà ni wòlíì wá sí wọn láwọn ò sọ nítorí pé àwọn fẹ́ jẹun tàbí nítorí pé àwọn fẹ́ kórúkọ àwọn hàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tó fẹ́ràn orílẹ̀-èdè, làwọn jáde pé kí àwọn sí ààrẹ ní gbẹ́rẹ́ pàkọ́. Àkọ́kọ́, kan sinmi. Ẹ̀kejì, kan mójútó àlàáfíà ara wọn. Ẹ̀kẹta, kan gbàdúrà. Ìgbà tá a bá fẹ́ràn ààrẹ, ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Àbúrò ní ṣe ààrẹ.
Àmín lórúkọ Jésù.
Àbúrò sì ní ṣe ìwà náà.
Àmín lórúkọ Jésù.
Lẹ́ẹ̀kan sí, ẹ fún ẹ bá yín lẹ́ẹ̀kan wọn.
Ok, nọ́mbà mi náà ni 08060430089.
Náà lẹ ti gbọ́ yẹn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wòlíì sọ̀rọ̀, bí ẹ fẹ́ pè wọ́n fún ibi àdúrà tàbí ẹ fẹ́ kán bá yín tọ́ni sọ́nà, counseling, ẹ pè wọ́n sórí nọ́mbà yẹn. Àdúrà gbogbo wa gbà ọ́.
Àmín Jésù.
Ire.